Tá bá rí èèyàn kan tó ń gba ìjọba lámọ̀ràn wípé kí wọ́n má pe Amẹ́ríkà, China ní kí wọ́n lọ pè, Indonesia ní kí wọ́n lọ pè, ẹ má gbọ́rọ̀ wèrè o. Aláyébàjẹ́ nírú àwọn tí wọ́n bá ń sọ bẹ́ẹ̀ o. Amẹ́ríkà tó dìde ìrànlọ́wọ́ fún Nàìjíríà willingly, àwọn náà ní kí Nigerian government kan máa bá deal. Tẹ́rì tí wọ́n bá mú olè níbì kan tàbí ọ̀daràn kan ni wọ́n mú lágbègbè kan, bóyá ó fẹ́ lọ jí ọmọ ọlọ́mọ gbé tàbí wọ́n bá part èèyàn nínú ẹrù tó ń gbé kiri, tínú wá bí àwọn tí wọ́n mú yẹn, tí wọ́n wá bẹ̀rẹ̀ sí ní nà, tí wọ́n ń nà, tí wọ́n ń nà gan. Tá bá wá rí èèyàn tó ń show sympathy fún olè tàbí ọ̀daràn tàbí kidnapper tí wọ́n mú yẹn, tàbí àwọn tí wọ́n ń fi ara èèyàn tí wọ́n fi ń ṣe ètùtù ọlà tọwọ́ wá bà, tá bá rí anybody tó ń show mercy fún wọn bí wọ́n ṣe ń nà irú èèyàn bẹ́ẹ̀, tẹ́ bá wádìí ẹni yẹn dáadáa, tóun fúnra ẹ̀ ò bá jẹ́ olè, á jẹ́ kidnapper. Tí ò bá jẹ́ kidnapper, ó ṣeé ṣe kó jẹ́ ritualist tàbí kóun náà wà nídìí ìwà ìbàjẹ́ kan ṣùgbọ́n táwọn èèyàn ò tíì mọ̀. Nǹkan tó lọ níbàámu pẹ̀lú ọ̀rọ̀ ọ̀gbẹ́ni tí wọ́n ń pè ní Sheikh Gumi òun nìyẹn. Ṣe rí ọ̀gbẹ́ni yẹn, àkọ́kọ́ lé ẹlẹ́yọ̀rọ̀ lọ ká tó fi àbọ̀ fẹ́dìyẹ. Ẹ jẹ́ kí n kọ́kọ́ kí President United States, President Donald Trump, kí n kí àwọn military US, more importantly kí n wá kí President Bola Tinubu àtàwọn military Nigeria tí wọ́n provide America ní the needed intelligence láti lè ṣe iṣẹ́ tí wọ́n fẹ́ ṣe successfully. Láti last month ni ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀ láti ń dẹ àwọn dé wípé àbí Donald Trump ń bọ̀ lóòótọ́ àbí kò wá. Fẹ́yìn tẹ̀dẹ̀ ń pariwo lásìkò yẹn wípé epo tí Nàìjíríà ní ni ó ń wo Amẹ́ríkà lójú, tàbí àwọn natural resources tí Nàìjíríà ní òun ni Donald Trump ló torí ẹ̀ fẹ́ wá attack àwọn terrorists ní Nàìjíríà. Ṣé gbogbo epo wá ń sìn láti àná, gbogbo epo tí Nàìjíríà ní, gbogbo natural resources wa, gbogbo owó tí Nàìjíríà ní, ṣó ti wá vanish? Ṣé gbogbo ẹ̀ US ti kó gbogbo ẹ̀ lọ? À ń sọ fún yín wípé the right decision has to be made at the right time. Nàìjíríà ò ṣáà lè wà báyìí lọ títí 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 ayé, káwọn kankan máa dúnkokò mọ́ ẹ̀mí wa, kí ọkàn everybody má balẹ̀, kéèyàn sùn nulẹ̀ ẹ̀, kó máa díjú kan, kó máa là kan, kó lè máa lọ bẹ́ẹ̀ títí. Ìrànlọ́wọ́ gbọ́dọ̀ dìde. Kò wá nítumọ̀ ibi yòówù tí ìrànlọ́wọ́ yẹn tí ò bá gbà dìde. Nǹkan tá a nílò ni wípé a need ìrànlọ́wọ́, and I think we have started getting the help tá a need. Mo fẹ́ believe pé bí àwọn US bọ́n ṣe kọlu àwọn ISIS tó jẹ́ terrorists ní Sokoto State lánàá, mo believe wípé that is not going to be the last of such encounter. Eléyìí yẹ kó jẹ́ introduction ni, because àwọn ibi táwọn people yìí wà gangan gangan tí wọ́n gbilẹ̀ sí, gẹ́gẹ́ bá a ṣe gbọ́, òun ni Borno. So mo mọ̀ wípé introduction lélẹ́yìí ló máa jẹ́, ó yẹ kí wọ́n sì tún padà wá náà. Now let's go back to this Sheikh Gumi. Man tí wọ́n ń pè ní Gumi, ó ti ń contradict ara ẹ̀. Tẹ́ bá wò tẹ́lẹ̀, nǹkan tó ń sọ ni wípé òun ò believe nínú kí wọ́n ṣe ìkọlù kankan sí àwọn terrorist yẹn, bí kò ṣe wípé kí wọ́n bá wọn dialogue. Ó ní the best solution tí Nàìjíríà lè proffer sí issue kidnapping lọ́tún, kidnapping lósì àti terrorism kò ju kí Nàìjíríà bá àwọn people yìí, kó bá wọn dialogue lọ. Nínú news kan tó jáde some hours ago tí Gumi tó ń go against nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń praise, tí Gumi ń go against ẹ̀ wípé bí Amẹ́ríkà bí wọ́n ṣe wá kọlu àwọn terrorist yẹn kò dáa tó, because it is our land, kìnìkan kìnìkan. Gumi wá make statement kan níbẹ̀ wípé nǹkan tí US ṣe yẹn kò tuntun, because Islam náà pè fún pípa àwọn terrorists. I'm hearing that for the first time látẹnu Gumi, because nǹkan tó ti always máa ń sọ ni wípé kò yẹ kí wọ́n pa wọ́n, wọ́n bá wọn dialogue ni, wọ́n bá wọn dialogue ni. Gumi tún wá go further láti máa sọ wípé tí Nàìjíríà bá tiẹ̀ need the foreign military help, kò yẹ kó jẹ́ láti ọ̀dọ̀ Amẹ́ríkà, ó yẹ kó jẹ́ láti ọ̀dọ̀ àwọn countries bíi China. Ó tún dárúkọ àwọn countries bíi méjì àbí mẹ́ta míì. Ọkùnrin réjò, obìnrin pa, ṣebí kéjò ṣáà má ti lọ ni. I think by now this man called Gumi, ó yẹ kí àwọn DSS kí wọ́n ti invite ẹ̀. Wọ́n ní láti mọ much nípa nǹkan tó wà lọ́kàn máa yẹn, torí wípé èèyàn lásán Tí kò ń ṣe pé òun fúnra ẹ̀ ń ṣe agbódegbà fún àwọn terrorist, kò gbọ́dọ̀ máa ṣe bí Gumi bó ṣe ń ṣe. Ó ti show wípé Gumi ó ní interest nínú ọ̀rọ̀ àwọn terrorist, ó ń try láti dáàbò bò wọ́n, ó ń prevent anything tí ó bá lè ṣẹlẹ̀ tó máa kó wàhálà bá àwọn terrorist yẹn. Èèyàn tó bá ń ṣe bẹ́ẹ̀ ní Nàìjíríà tí everybody ti ń pariwo, everybody ń ké ní Nàìjíríà, táwọn terrorist tí wọ́n ń pa dúdú, tí wọ́n ń pa funfun, tí wọ́n ń pa gíga, tí wọ́n ń pa kúkúrú, tí wọ́n ń kidnap àwọn èèyàn lọ́tùn lósì, kéèyàn kan dẹ̀ máa wá dìde láti máa defend wọn every time, tó yẹ káwọn DSS tí wọ́n ránṣẹ́ pé Gumi yẹn láti mọ nǹkan tó wà lọ́kàn ẹ̀, láti mọ àwọn information tó ní àtàwọn nǹkan tó gbójúlé, tó gbọ́kànlé, tó fi lè máa sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ tó sọ yìí. I made a statement nígbà tí mo wọlé sórí fídíò yìí. Mo ní anybody tó bá ti ń try láti fi ojú àánú wo olè tí wọ́n mú tán wá nà tán nà tán dá sẹ̀ríà fún, ẹni tó bá ń fojú àánú worú olè bẹ́ẹ̀, ẹ bá wà díẹ̀ lọ, ó ṣeé ṣe kóun náà jólè, tàbí kọ́mọ ẹ̀ jólè, tàbí kárálé ẹ̀ kan jólè, tàbí kó jẹ́ṣẹ́ tóun náà ti ṣe rí ni. Ohun tó fi mú Gumi máa always defend àwọn terrorist yìí, máa always show care, máa show concern fún wọn, then máa yẹn ó ṣeé ṣe kó ní lọ́wọ́, ó ṣeé ṣe kó lẹ́bọ lẹ́rù. Nínú gbogbo àwọn report tí mo dẹ̀ ń rí, mi ò tí ì rí report wípé there were civilian casualties nínú operation tí wọ́n ṣe yẹn. Mi ò rò wípé àwọn civilians kankan wọ́n bá lọ, torí àwọn kan tí wọn ò nífẹ̀ẹ́ ìlọsíwájú fún Nàìjíríà, wọ́n ti ń dọ́gbọ́n fẹ́ máa lo ìyẹn náà as opportunity láti lòdì sí bí Nigerian government ṣe allow US láti invade apá ibi táwọn terrorists yẹn tí wọ́n wà, pé wípé yẹn kò sí ní wọ́n máa pa àwọn civilians kan níbẹ̀. But gbogbo ibi tèmi ti ń try láti find out, mi ò tí ì rí report kankan wípé àwọn civilians kankan bá lọ, although wọn ò tí ì fi síta náà iye àwọn terrorists tí wọ́n pa. Ṣùgbọ́n that is not even enough reason láti go against nǹkan tí US wá ṣe, because Nigerian Army náà, tí Nigerian Air Force wọ́n bá strike látòkè, bóyá wọ́n ń try láti fẹ́ bomb hideout àwọn terrorists yìí, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà, tá a máa gbọ́ wípé wọ́n ṣe mistake kìíní yẹn, ó lọ bá àwọn civilians kan. Ìkan sì ṣẹlẹ̀ last week tí mo kà nínú news, tí wọ́n ń fún àwọn family àwọn tí ọ̀rọ̀ yẹn tó kàn, tí wọ́n ń fún wọn lówó. Mi ò pray pé kírú ẹ̀ ṣẹlẹ̀, but àwọn tí wọ́n ò nífẹ̀ẹ́ ìlọsíwájú, tí wọ́n ò fẹ́ progress Nigeria, that is another thing tí wọ́n ń gbé káàkiri ń sìn pé civilian casualties wà lápá ibi tí wọ́n attack yẹn. Once again, I want to commend President Donald Trump and I want to commend President Bola Tinubu. Bá a bá ń ṣe báyìí, ó máa máa dùn. Tá a bá rí èèyàn kan tó ń gba ìjọba lámọ̀ràn wípé kí wọ́n má pe Amẹ́ríkà, China ní kí wọ́n lọ pè, Indonesia ní kí wọ́n lọ pè, ẹ má gbọ́rọ̀ wèrè o. Aláyébàjẹ́ nírú àwọn tí wọ́n bá ń sọ bẹ́ẹ̀ o. Amẹ́ríkà tó dìde ìrànlọ́wọ́ fún Nàìjíríà willingly, àwọn náà ní kí Nigerian government kan máa bá deal. Ọlọ́run á ṣàánú wa. Ire o.